Tó wà nílẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, awuyewuye lórí Ọyọ orí lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé tí ń lọ bí ọdún mélòó kan sẹ́yìn tí awuyewuye yìí ti ń bọ̀ wá. Ẹ wá rí wípé ẹni tó bá subscribe sí channel mi, tẹ́ bá gbogbo àwọn fọ́nrán tá a ti sẹ́yìn, ẹ rí wípé lèmọ́mù ọjà agbónímọ̀ràn nígbàdégbà ni mò ń gba bàbá yìí nímọ̀ràn láti fi jẹ́ wípé kí wọ́n mọ tọ́tọ́, kí wọ́n mọ tó yẹ lásìkò tọ́tọ́, lásìkò tó yẹ, nítorí wípé oyè tíyẹn bá wà lórí rẹ̀, tí àwọn ìdílé téèyàn ti wá, tí wọ́n yarí pé dáadáa yìí ò kí ń sọmọ inú ilé, tí wọ́n yarí kanlẹ̀ wípé èyàn tí a kí ń sọmọ ìlú rárá, kódà mi tí gbọ́ rí ọ̀rẹ́ sì ń ṣe ní kàyéfì, ó ń jọ mí lójú. Tó wá jẹ́ wípé bí wọ́n ṣe ń pariwo tó tí wọ́n ń fà síwájú, tí wọ́n ń fà tọ́tún yìí, tó jẹ́ wípé lèmọ́mù ọjà gbé ìgẹ́gùn wá dóńdó wípé kó fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ inú ilé ẹbí Ayílára gangan. Kò dúró nígbà kan kó dóńdó wípé yes, ojúlówó ọmọ ọkọ lòun, kó nǹkan kó mú máìkì bí ṣe ń ṣe fídíò káàkiri yẹn, kó lọ́nú ilé mọ̀lẹ́bí, wọ́n jọ jókòó rántébù, ó wá fi rẹ̀ hàn pé bàbá òun nìyí o, bàbá bàbá òun nìyí o, ìyá òun nìyí o, ìyá ìyá òun nìyí o, àwọn ẹ̀gbọ́n òun ni, àwọn àbúrò nínú ilé ẹ̀kọ́ jọ jókòó káwọn tó wọ́n wáyé láì dájú wípé ah, lóòótọ́ dájú sáká àwọn làwọn yẹ̀ wò dáadáa, ọmọ inú ilé ni. Tàbí kí wọ́n yẹ̀ wò náà pé ah, igbó tó sọ tó sì sọ̀kalẹ̀ yìí gàgà, irọ́ tún ló wà ńbẹ̀, òkè ń sọmọ ilé ọjọ́ tiwa. Tó bá jẹ́ pé Ayílára wá ní ẹ́, kò kí ń ṣe ti ẹbí Ayílára ti eléyìí lẹ́yìn, pàápàá jùlọ oyè tó wà lórí ẹ̀yẹ gangan, oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Nísìnyìí àsìkò kan wà tóun ti sọ rí pé òun ò kí ń so lóyè ààfin. Bá a tún ṣe ń wú gbọ́n sí pé òun ò kí ń so lóyè ààfin, kì í sọfà lóbì ń joyè mọ́ṣáláṣí, kì í ṣe tọba tí ń ṣe oníkálukú tó ń kọ oníkálukú ní kàyéfì pé ha ha. Dẹ́nísìn ìgbà tó ti yọra rẹ wípé ò kí ń so lóyè ààfin, ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló wé láwàní fún ẹ ló fi ẹ́ joyè, kí wàá lọ sì dúró dè nu mọ́ṣáláṣí yẹn gangan? Torí ń jọ èmi lójú ni o, torí gbogbo ala ti mọ̀ látẹ̀yìnwá wípé ọba ló ní mọ́ṣáláṣí rẹ̀, òní ń fi lèmọ́mù síbẹ̀, òní ń yọ lèmọ́mù, òní ń fi lèmọ́mù sí ẹni tó bá sì wù ní ń fi síbẹ̀. Kí wá sí ilẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ nìkan, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kódà kì í tún sí ilẹ̀ Yorùbá nìkan tó fi délé Haúsá, kì í tún sí ilẹ̀ Haúsá nìkan tó fi dé Sáúdí tó lẹ́sìn gangan. Wọ́n ní bí a ṣe ń ṣe ni àwọn tí wọ́n lọ, wọ́n tẹ́sí ń ṣe fídíò jáde. Tó kí wá ló dé táwa wípé oyè tó lọ jẹ́ ẹ̀ ń sì tẹ́ pé inú ààfin ló ti lọ wé láwàní, ọ̀dà wípé ẹ mú lèmọ́mú àgbà wá láti ìdílé Ayílára, láti inú ààfin wọn ló ti wá. Kì í ṣe pé individual kan lọ́kàn rò wípé tọ̀ ọ̀rẹ́ ẹ mú ẹ fi jẹ lèmọ́mù àgbà o, tàbí ẹ̀yìn Ayílára ẹ mú o, látààfin wọn ní oyè ọ̀dà ti wá, àṣẹ ti wá. Wípé gbà tí lèmọ́mù kan ti gbéṣẹ́ o, ó ti tó àsìkò láti jẹ lèmọ́mù mi, ọ̀dà ẹ̀yìn ẹbí tó tọ́kàn o, ẹ mú lèmọ́mù wá látọ̀dọ̀ yín. So gbogbo nǹkan yìí tó wá fojú wọn sìn tóun wá sọ wípé rárá, kì í ṣe inú ààfin lòun ti jẹ oyè, tó sì mọ̀ pé ọba ló ní mọ́ṣáláṣí látẹ̀yìn wá. Dídúró mẹ́ tó wá dúró mẹ́tẹ́ rí pé mi ń pariwo ń gbà yẹn wípé à sí àtúnṣe, ṣàtúnṣe ntọ́ba yẹ kó o ṣe lórí nǹkan yìí láti fi padà sáàfin, kó o di olóyè ààfin tí wọ́n bá ní kó o ṣe lọ ṣe. Tó bá pé dájúdájú sáká ojúlówó ọmọ bíbí ilé Ayílára gangan ni ẹ, kò ní rọrùn, kò ní nira, kò ní nira o láti padà sínú ilé láti lọ jókòó pẹ̀lú àmọ̀lẹ́bí tí bí ọ̀dọ̀ làwọn òbí rẹ, bí ọba ṣẹ̀ wọ́n sí ọmọ bó ṣe bẹ̀bẹ̀ kọ̀rẹ́kọ̀rọ̀kọ̀rọ̀ yọ dariwo kó wá di pé tọrọ fọ́n kàtà tí gbogbo ayé wa mọ̀. Mímọ̀ fún gbogbo ayé gẹ́gẹ́ kì í tún á ṣe àtọ̀dọ̀ àwọn kábíyèsí, kì í ṣàtọ̀dọ̀ aráàlú, ọ̀dọ̀ lèmọ́mù yìí náà ni ó ti tàn káàkiri gbogbo àgbáyé, tó fi di pé wọ́n ń tàbùkù l'Ógbómọ̀ṣọ́, wọ́n ń tàbùkù Ṣọ̀ún tó wà lórí, wọ́n ń tàbùkù àpèrè Ṣọ̀ún. Nísìnyìí ọba ti yan lèmọ́mù míì sínú ààfin. Àwọn èèyàn ń sọ wípé lèmọ́mù ààfin Ṣọ̀ún ni wọ́n yàn. Tá bá wá wò dáadáa ń sìn báyìí, tá a wò, tá a gbé yẹ̀wò, tá a yiri ẹ̀wò dáadáa, láì ní parọ́, láì ní ṣèké, lèmọ́mù tó wá dúró lọ́jà gbóyè sìn tó lóun ọba ọba ṣe mọ́, tọ́lọ́ba kọ́ ló fi ń joyè, ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, òun ò kí ń so lóyè ààfin, sáwá lè pè ní lèmọ́mù Ògbómọ̀ṣọ́? Ṣé a lè pè ní lèmọ́mù ààfin pé àtààfin ló ti wá?
Tí anything bá involve ń sìn, tó involve mọ́ṣáláṣí yẹn, tó involve wípé tó involve mọ́ṣáláṣí, tó involve kọ́ bọ́ dá sí i, ìwọ ti dúró pọ́ba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fi ẹ́ joyè. Ọlọ́mọdé ká rí láburú, ire náà ni ó máa ṣẹlẹ̀. Tọ́wọ́ ayẹ kọ́ bọ́ sọ sí pé tọ̀ mọ́ṣáláṣí tó gbé kalẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ ńbẹ̀, sọ́bọ̀ ó lè dúró pé òun ó gbèjà láàrin yẹn, ṣé lu ó lè dúró? Dẹ́yìn tí wọ́n bá ń ṣe gbogbo ayẹyẹ, tí wọ́n bá ń ṣe gbogbo ẹ̀tọ́ tí wọ́n bá ń ṣe tọ́jọ́ mọ́ tìlú, tó yẹ kí lè mọ́mú àgbàlú ọ wà ń bẹ́ẹ̀, ǹjẹ́ ìlú da ẹ̀ mọ̀ gangan báyìí? Pẹ́sẹ́ńdé lèmi ń sọ, mi ń sọ tìgbà tó kọ́kọ́ jẹ́ oyè. Ṣé ìlú gangan dá ẹ mọ̀? Irú Kedus Carnival tí wọ́n ń ṣe yẹn ń sìn, wọ́n ń ṣayẹyẹ sport ní stadium ni, wọ́n ń ṣe ìsìnmọ́sálásí nìkan ni, wọ́n ń ṣe wá ni, wọ́n ń sẹ́yìn gbogbo tó wà lè kọ́ mọ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kọ́dà tó fi mọ́ lu òkè òkun, pé wọ́n nídìí ọba ń bẹ̀ láwọn Ògùn Ògbómọ̀ṣọ́ tí ń gbé bẹ̀, wọ́n sì nídìí lèmọ́mù òun àgbàlú Ògbómọ̀ṣọ́. Ṣé ìwọ lọ bó mú lọ bẹ̀? Ṣé ìwọ ni ọba máa mú lọ bẹ̀? Nísìnyí lèmọ́mù ààfin tí wọ́n ń pariwo yìí nísìnyí, kápẹ́ lèmọ́mù ààfin ni lóòótọ́, ìwọ ni lèmọ́mù Ògbómọ̀ṣọ́ bọ̀ tó bá jọmọ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ gangan, tọ́jọ́ mọ́ ní tí ọba ó jókòó lẹ̀, tí lèmọ́mù àgbàlú Ògbómọ̀ṣọ́ jókòó lẹ̀, tí sóò lè jókòó lẹ̀, tí ọba sọba lè pè é pé ìnáwó kan wà àbí ayẹyẹ kan wà, ṣé wọ́n gangan lè dọ́dọ̀ kábíyèsí gan láàfin, àbí o lè ránṣẹ́ sí, àbí o lè mú ètò ìṣe àwọn ayẹyẹ Ìsìlámù, so èbè wo ló lè gbé lọ wájú ọba sí pẹ̀tọ̀ mọ̀lúdì nàbí ikú bàbá yìí o, á ṣe láàrin ìlú, èwo ló lè déwájú ọba lọ sí báyìí? So this indirectly or indirectly, àwọn tá a gbénú lùgà ń gbé yẹ̀wò wípé ah, bóòlù yẹn ṣe lè yọra rẹ̀ kúrò nínú olóyè ààfin, tí èdè pa ààfin pé méjì nílùú, kápá ààfin pé méjì nínú ìlú tó jẹ́ pé ààfin sọ méjì ló wà, tọ́wá tó lọ fara mọ́ kejì yẹn ọ̀tọ̀, ààfin ẹyọ kan náà ló wà fún Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, òmíì tó bá tún wà ó ní orúkọ tiẹ̀ lọ́tọ̀, ó ní orúkọ tiẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n tó wá jọ mọ́ ìnáwó tí wọ́n ń ṣe nínú Ògbómọ̀ṣọ́, gbogbo ìdàgbàsókè tí wọ́n ń ṣe nínú Ògbómọ̀ṣọ́, gbogbo ayẹyẹ rere rere tí wọ́n ń ṣe nínú ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n sì tí bàbá ọba Ghandi jẹ́ olórí, mélòó ló wá lè jókòó tí wọ́n ń bẹ̀, tó ṣàdúrà ń bẹ̀, tó dúró nídùú wípé ìwọ ni lèmọ́mú àgbà ní Ògbómọ̀ṣọ́ ń bẹ̀, tí wọ́n pẹ̀lú ọbọ̀jọ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara yín? Gbogbo àárín yẹn lèmi ń pàkíyèsí bàbá yìí sí. Ibi tọ́rọ̀ dẹ̀ ń lọ sí báyìí, bí ẹni pé òkété ti bóru fa, òkété ti bóru o, nítorí wípé kó tó di pé wọ́n yan olóyè mi yẹn, lèmi ti ń pariwo bọ̀ bọ́n pé ìmáàmù àgbà àfin Ṣọ̀ún. Ẹ dẹ̀ rí i pé bá fura ń gbà yẹn gan, bàbá wa Ṣọ̀ún tí l'Ógbómọ̀ṣọ́ dákẹ́ lọ sí ń gbà yẹn. Èmi wá ń wò pé àlàfo tí wọ́n fi dákẹ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n ń wò pé bóyá yóò ronú pàwàdà, yóò padà. Lọ́kàn tèmi bẹ́ẹ̀ mi ṣe ń ronú yẹn, torí mi ò mọ bàbá lójú, àdẹjọ́ sọ̀rọ̀, bàbá ò ní fóònù nọ́mbà mi, mi ò ní tiwọn, ìdẹ́lẹ́ ń tọ́ mọ̀ wọn tí mo mọ̀ bọ̀. Èmi ń wo àárín yẹn pé tó bàbá dákẹ́ lọ sí, tí wọ́n tún fi gáàpù kalẹ̀ láàrin ìgbà yẹn pé bóyá yìí ṣeé ṣe kí lè mọ́ mú àgbà yìí ó ronú padà, gbogbo tí ibi tó ti ṣẹ̀ṣẹ̀ gbé kọ́ wá ṣe àtúnṣe rẹ̀, kọ́ padà sínú ilé ẹbí Ayílára, kọ́ lọ yanjú ara rẹ̀. Tó wá pé lóòótọ́ lóòótọ́ ojúlówó bíbí ọmọ ọkọlé Ayílára ni, ẹbí Ayílára ó fà wá padà. Bọ̀ tó bá jẹ́ pé kì í sojúlówó ọmọ ọkọ lóòótọ́, kò rọrùn kí ẹbí Ayílára ó fà lọ padà o. Ẹ má jẹ́ àtàràkátẹ̀ pé wọn ò tí ì jẹ oyè lèmọ́mọ́ ààfin, lèmọ́mọ́ àgbà ààfin, kápẹ́ wọn ò tí ì jẹ́, kò rọrùn kí wọ́n fà lọ pàtó pé orí wípé kì í sọmọ inú ilé náà wọ́n ní à ń jà lé lórí, pé kì í sojúlówó ọmọ ọkọ, kì í sojúlówó ọmọ ọkọ inú ilé ẹbí Ayílára gangan. Kódà bí ẹ tó ń sọ dé, wọ́n ní kì í sọmọ Ògbómọ̀ṣọ́ rárá. Ṣé bí ẹni tó ní ọ̀rọ̀ gangan ni ó jáde tí ó dìfẹ́ǹdì ara rẹ̀, tí ó wá di pé Àmọ̀tẹ́kùn wá ń gbé fídíò lọ́nà ibi ilé ẹbí Ayílára tí ń lọ bá wá sáré ń bẹ̀ yẹn, sì yẹn tiẹ̀ wá jọjú? Kò jọjú. Nísìnyìí inú mọ́ṣáláṣí tó wà yẹn, ẹ ra àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí o. Mọ́ṣáláṣí tó ní ọba kọ́ ló ní, tọ́ba sọ pé ọba kọ́ ló ní lóòótọ́, ta ló ní? Ṣèwọ̀ ló ní? Then gbogbo ètò tó ń ṣe nu mọ́ṣáláṣí yìí, á change tiles ni, á kọ́ toilet ni, á tún fence ṣe ní yídì ni, á ṣe wá ní, á sẹ́yìn ni, ó ní authority tó lágbára lórí àwọn nǹkan yìí. Ó láwọn ètò tá a ti ń gbọ́n sí irú fence tó ń pariwo ńgbà yẹn wípé àyẹ̀tún fence tó àgbọ̀ nǹkan kan mọ́ lẹ́yìn rẹ̀ tí General Ògbómọ̀ṣọ́, àgbọ̀ nǹkan kan mọ́ pé ẹ ti tún ṣe o, ẹ ti ṣe ní gidi, bóyá ẹ ti wá ṣe, bóyá mi ò rí fídíò rẹ̀ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe múra kankan gbà yẹn, àrí result àwọn tá a wà lẹ́yìn òde, àrí result míì lẹ́yìn rẹ̀ mọ́ pé à gbogbo tí wọ́n ń gbà o, wọ́n ti ṣàtúnṣe rẹ̀. Àwọn tó ní ìlú, Àwọn tó ní yídì ń sọ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí rẹ̀. Kí wá ní tíyẹn jẹ́ lè mọ́mù fún gangan? Kí ni tíyẹn jẹ́ aṣíwájú ẹ̀sìn, olórí ẹ̀sìn ìlú Ògbómọ̀ṣọ́ gangan fún, tó jẹ́ pé nǹkan tó bá dáwọ́lé pọ̀ fẹ́ ṣe, ìlú ń sọ pọ̀ gbọ́dọ̀ ṣe? Tẹ́ bá ní kó má ṣe nǹkan 10, ìṣe ti ká pé méje inú rẹ̀ ò ṣeé ṣe fún ẹ, tí wọn náà mọ̀ wípé ah, kíní yìí ìwọ kọ́ ló ní. Kí wá ní téèyàn jẹ́ olórí ẹ̀sìn, lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yẹn gangan fún? Èmi fi ń pàkíyèsí bàbá yìí. Dẹ́bi tọ́rọ̀ ń lọ sí, ọ̀rọ̀ yìí ti lọ jìnnà, ọ̀rọ̀ yìí ti gófà. Mo dẹ̀ fẹ́ ká wo àwọn àṣírí kan, torí pé ẹni téèyàn bá ń kìlọ̀ fún, téèyàn ń pè é sákìyèsí, kò sẹ́ni tí ó lè ṣẹ̀ṣẹ̀ gbígbà mí o. Bọ̀ téèyàn bá rí èèyàn pè yẹn sákìyèsí, kéèyàn tètè fura. Àtúnṣe tó bá tọ́, àtúnṣe tó bá yẹ, ó yẹ kéèyàn tètè ṣe ìgbésẹ̀ lórí rẹ̀. Kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe. Tó bá ti wá má ṣe tó ṣe yẹn, má kọ̀ wípé ò ní ṣe àtúnṣe lórí rẹ̀. Ọba lónìí ilẹ̀, ọba lónìí ìlú. Wọ́n gán ti sọ bí àwọn fídíò rẹ̀ kan rí pé ìran ọba ní fi lèmọ́mù jẹ, ìran ọba ní ń kẹ́ lèmọ́mù, ni à ń sọ wọ́n dolówó, ni wọ́n ń sọ wọ́n dọlọ́lá, ni à ń sọ wọ́n doníyì, ni wọ́n ń sọ wọ́n dolókìkí káàkiri gbogbo àgbáyé. So wọ́n tó wá fẹnu sọ yẹn, kí ló tó wá fẹnu sátà ọba kọ́ba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fi ẹ́ joyè, ò kí ń so lóyè ààfin. Bí nǹkan náà bá wá ṣẹlẹ̀ láàrin ìlú tó yẹ kí lèmọ́mù àgbàlú ọ wà ńbẹ̀, èmi ò rí ẹ ńbẹ̀ mọ́. Lèmọ́mù àgbà ààfin yìí ló wà ńbẹ̀. Táwa ni lèmọ́mù àgbàlú Ògbómọ̀ṣọ́ náà méjì báyìí? Torí tá bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò, ta ni lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ gangan báyìí? Ṣé lèmọ́mù ààfin, lèmọ́mù àgbà ààfin Ṣọ̀ún ni lèmọ́mù Ògbómọ̀ṣọ́ ń sìn ni, àbí lèmọ́mù ọjà agbó tó dúndò pé òun ọmọ bá rí, òun ọmọ ààfin rí, ọba kọ́ ló fi ń jẹ? Orí ilẹ̀ ààfin sì ni mọ́ṣáláṣí wà. Yídì tẹ́ ń pariwo pẹ́ẹ́rẹ́ fẹ́ ṣe ọ̀nà kìíní ọ̀nà kejì, wọ́n ń sọ pé àwọn ò fẹ́ kó o ṣe mọ́dé bẹ́ẹ̀. Ìṣòro pàgbára wà fún ẹ láti dé bẹ́ẹ̀, ó sì níwọ̀ ló ní orí ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló ní yídì. Nítorí bá fi mọ́ ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, òun kọ́ ló ní yídì nìyẹn. Mo wá rò lọ gbáà, ọlọ́mọ àsánú wa o, ọlọ́mọ àsánú wa. Nítorí dẹ̀ mẹ́mi fólò program yìí gẹ́, mẹ́jẹ̀ kí n tàn yín. Àwa mùsùlùmí wàhálà wa pọ̀, pàápàá jùlọ àwọn ìmáàmù wa, àwọn àfáà wa, wàhálà pọ̀ nínú gbogbo ẹ̀sìn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Èmi ọ̀sọ́ lúmi, wàhálà wa mùsùlùmí pọ̀ gan. Nítorí mú mi lórí ọ̀fẹ́ láti sọ ni pé mùsùlùmí lèmi gan, kò ní dàbí ẹni pé Kìrìsìtẹ́nì ní ń tako ẹ̀sìn Ìsìlámù tàbí oníṣẹ̀ṣe ní ń tako ẹ̀sìn Ìsìlámù. Ẹ wo fìtínà tá a ti dá kalẹ̀ báyìí ń sìn nípa àìlè sọ òtítọ́, àìlè sọ òdodo. A sì lẹ́sìn wa ní sòótọ́ jù, alẹ́sìn wa ní sọ òdodo jù, alẹ́sìn wa nìkan lèyàn lè wà nú ẹ̀sìn Ìsìláàmù tí ó ṣẹ̀sìn Ìsìláàmù tí ó rà lè jẹ́ náà wọ̀ páwọn yòókù nana já ànámọ̀ wọn ń lọ. Ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ táwa ń gbé yìí, gbogbo ìdásọ̀rọ̀ wa, gbogbo ìdájọ́ wa, gbogbo ìgbésẹ̀yìn irọ́ yìí, ṣé ó lè mú wa kárí àlìjẹ́nà yẹn gangan wọ̀? Tọ́lẹ́yìn tẹ́ ẹ jó lórí gan bí ìgbà tẹ́ ń dojú tẹ̀sìn Ìsìláàmù ni. Èmi ò fẹ́ rí àpẹẹrẹ rere kán lára ọ̀pọ̀lọpọ̀ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tí èèyàn bá ti dẹ́sìn Ìsìláàmù mọ̀ tẹ́lẹ̀, kéèyàn ò ti dá a mọ̀, kéèyàn mọ àǹfààní tó wà ń bẹ, ọlá tó wà ń bẹ, iyì tó wà ń bẹ, àlùbáríkà tó wà ń bẹ, kéèyàn ò ti dá a mọ̀, ìwà tí yìí lè jẹ́ kóyàn ó kó nú ẹ̀sìn. Ẹ̀yin lẹ́mọ̀ pariwo pé rọ̀ ọ̀dà, èké ọ̀dà, jàǹbó òṣùwọ̀n, mọ̀nàfìkì iná ní lọ. Gbogbo tí sì wá ń ṣẹlẹ̀, èwo ní òkú gbogbo tí mo sọ yìí dání? Kò wá ní sẹ́ni tó lè dìde, tó lè dájú òtítọ́, tó lè dájú òdodo, tó lè sojú abẹ́ ńkó níta gbangba láàrin àwọn ẹ̀ pé ah, bàbá yìí fi oyè wọn lẹ̀ fún wọn, fòye wọn lẹ̀ fún gbogbo tó wà nílẹ̀ yìí, ọ̀lẹ́tọ̀ àtijẹ́. Tàbí ẹni tó rí di ọ̀rọ̀ lóòótọ́ pé òun ló lóye yìí lóòótọ́, ẹ má dààmú rẹ̀ mọ́, fún di báyìí, fún di báyìí, ẹ fi kalẹ̀ yẹn bí ayé lára. Ẹ ràn án lọ́wọ́ láti jẹ́ pé ẹ dá padà sọ́dọ̀ kábíyèsí, kọ́ mọ̀ jẹ́ pé tú kò sẹ́ni tó lè dìde tó lè sọ òtítọ́ yìí látòkè nílẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń wá, tí ń kú òtí ń lọ, tó kálukú ń dá sí, wọ́n ń rí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n wọn àrí parí gbogbo ẹ̀. Gbogbo ẹ̀sìn Islam yìí gan wa ń lọ. Ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ wò bóyá lè mọ́mú ọjà gbó gangan ni lè mọ́mú àgbògbómọ̀ṣọ́ ni, bóyá lè mọ́mú ààfin Ṣọ̀ún gangan ó ní lè mọ́mú àgbàlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí pọ̀rọ̀ ti dàrú, ó ti dàrú. Ẹni tó lòún jẹ́ lè mọ́mú àgbàlú Ògbómọ̀ṣọ́ ń sìn yìí, tí wọ́n ń gbé mọ́tò fún tó dúró mọ́ṣáláṣí, kò lè dúró tọba. Ẹni ìnáwó tí a máa ń ṣe tọ́jọ́ mọ́tìlú, tọ́bọ̀ ó jókòó lẹ̀, táwọn olóyè ó jókòó lẹ̀, kò lè jókòó sáàrin wọn. Lè má mú ààfin, lè má mú àgbà ààfin tí wọ́n á fi jẹ́ ǹsìn yìí, Gbogbo ibi tó bá wà ń sìn, gbogbo ń tọ́jú ọmọ sẹ̀dú pátápátá, òun ní ń ṣe, òun ló láṣẹ rẹ̀ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun nílùú sáyẹ̀nsì tí wọ́n fún lọ́pọ̀ àṣẹ tí ń ṣe. Táwa ni lèmọ́mú àgbà náà méjèèjì fún ìlú Ògbómọ̀ṣọ́? Ta ni dígẹrọ náà méjèèjì? Ta lòríjìnà náà méjèèjì? Lèmi sọ pé gbogbo ohun tí a bá ṣe, ẹ jẹ́ ká fèrò sí i, ẹ dẹ̀ jẹ́ ká rí ẹ̀kọ́ rere, ká rí ikọ́ lára ẹ̀yin aṣíwájú wa nẹ́ẹ̀sì Islam. Gbogbo yín pátápátá ní bá ìyẹn nìkan kan kalẹ̀, torí èmi máa ń sọ fún yín pé irùngbọ̀n tí mo dá sí yìí, èmi ṣe àáfàá mùsùlùmí, mi ṣe ìmáàmù, mi sì ṣe làdáni, mi ṣe àáfàá, mi ṣe akọ́mọ́nkéwú. Irùngbọ̀n súnà mo dá sí, èmi ò mọ kéwú. Ẹ má pè mí lọ́mọ kéwú gan, mi ò kì í ṣàfà, olùjọ́sìn fọlọ́ ni mí. Ẹwà rí yẹn sìn ewu àsítẹ́yìn dẹ̀ ń ṣe jáde yìí, òun làwa ń wò. Ìwà tẹ́ ń wù jáde yìí, tẹ́ ń pé wà ní Muhammad sallallahu alaihi wasallam, pé bọ́lọ̀ ń ṣe ní àṣẹ ní bá nàbì ṣe nífẹ̀ẹ́ sí ni, kọ́mọ́ àmọ́ wàá rí àpẹẹrẹ rere rẹ̀ lára ọ̀pọ̀lọpọ̀ yín. Kò sì jẹ́ bànújẹ́ fáwa o, kò jẹ́ bànújẹ́, torí pé àwa ti mọ bẹ́sì Islam ṣe rí, a sì ti mọ bí wà tiyín ṣe rí. Àwa gbé yẹ̀wò síra wọn. Sẹ́sìn Islam lẹ́ ń bàjẹ́ ni àbẹ́ ń bara yín jẹ́? Ọwọ́ ayé ń kálukú. Ẹ tẹ̀lé mi ká lọ, ká tún lọ wà síbi tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Nísìnyìí, Kedu Carnival ti súnmọ́. Kedu Carnival ó ti súnmọ́. Nísìnyìí wọ́n ti ń ṣe advertisement Kedu Carnival Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ẹ wo ti ọdún tó lọ bó ṣe lárinrin, tó yẹ ìlú Ògbómọ̀ṣọ́, tó yẹ àpèrè Ṣọ̀ún, tó yẹ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ sí Imperial Majesty bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Ẹ wo bó ṣe yẹ bàbá yìí, ọyẹ wọn lé, ọyẹ wọn ta, ọyẹ wọn káàkiri gbogbo àgbáyé. Omi ìlú tó délẹ̀ yìí sìn, lè má mú wo ni ó jókòó tó bá ń bẹ̀ tí ó ṣàdúrà? Ṣé lè má mú àgbà ààfin Ṣọ̀ún ni ó jókòó ṣàdúrà ń bẹ̀? Ṣé lè má mú tọjà gbó ni ó jókòó ṣàdúrà ń bẹ̀ báyìí? Ẹni ó dúró ń dorí pé òní lè má mú ìlú Ògbómọ̀ṣọ́ sí ntọ́jọ́ mọ́rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ gangan ọ̀ lọ́wọ́ sí mọ́. Lè má mú àgbà ààfin Ṣọ̀ún sí gbogbo ntọ́jọ́ mọ́ ntọ́ yẹ kí lè má mú àgbà Ògbómọ̀ṣọ́ máa ṣe pátápátá ń lòún ṣe. Táwa ni lè má mú àgbà náà méjèèjì? Ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ wo tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́.
Sallu ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ àlùjánnà.
Naam.
Ọmọ àlùjánnà.
Naam.
Ẹni tí wọ́n yìí bá wù ọ̀dà wọ́.
Ẹni ọba wù ọ́ náwó o.
Mo kí bàbá wa kábíyèsí.
Kábíyèsí o.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Alhamdulillah.
Bàbá tí wọ́n sọ fún wa wípé tí àwọn bá dé Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ò fi òtítọ́ bá wa lò pọ̀ ni.
Alhamdulillah.
Wọ́n ìbò lórí òdodo náà. Ọlọ́run ọba yóò wá ní lọ́rẹ̀ ní Olúwa ọba lórí òdodo náà, ẹ̀ ní kábàámọ̀ lórí rẹ̀.
Àmín.
Gbogbo àwọn alábòsí, Ọlọ́run dojú tì wọ́n.
Àmín.
Gbogbo àwọn alábòsí, Ọlọ́run dojú tì wọ́n.
Àmín.
Àwọn òṣìṣẹ́ ilẹ̀ kì í bí.
Ilé ńlá là ń sí. Adamallahu hayatakum. Ilé ńlá là ń sí.
Àṣì ètò tọ́ílẹ̀tì ń bí.
Àti tọ́lẹ̀tì ń bí.
Shopping complex. Irú èyí náà pọ̀ lọ́dọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín. Tọ́lẹ̀tì bò.
Bàbá wa onítìrẹ.
Tọ́lẹ̀tì.
Bàbá yín dúpẹ́ náà lọ. Kékeré nù ọ̀sẹ̀ ọ̀hún fún ọ̀sọ̀lẹ̀ yìí o. Tẹ́ ẹ bá fẹ́mi náà lẹ̀ ló sì lójú wa yìí.
Insha Allah. Tó ṣéwù.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwa yìí.
Insha Allah ó ti di Insha Allah.
Àlẹ́ náà wálẹ̀. Ìyá lọ́jà gbogbogbò. Ó mà yẹ yín lónìí o.
Ọyẹ yín o.
Kò ní yẹ yín lẹ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń bá atukọ̀ fún ọ̀ṣọ́ yìí, Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Yóò dúró tì yín.
Àmín.
Àdúgbò lọ́dọ̀ yín gidi gan.
Àdúgbò o.
Ẹ̀kú àdúró tì wá.
Àdúgbò o.
Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo wa ẹ̀yẹ ìmáàmù.
Imam.
Ìmáàmù ààfin. Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Sheikh Habibullah.
Ìmáàmù
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ààfin náà ní Ògbómọ̀ṣọ́.
Sí ìmáàmù ààfin kan, ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Alákòóso lọ́wọ́ tẹ́lẹ̀ nínú àwọn ilé ìjẹ́lẹ̀ àárín ìlẹ́yìn.
Ẹjọ́ bá ní
Ọlọ́mọ ogun bọ̀ lọ́mọ ogun wẹ̀yẹ
wẹ̀yìn rẹ̀ wò.
Ọmọ ọlọ́mọ ogun
Bọ́ọ̀ lọ́wọ́ ogun wẹ̀yìn rẹ̀ wò.
Àdúgbò lọ́lọ́
Alhamdulillah. Allahu alayhi wa sallam.
Gbogbo àwọn alábòsí náà bàbá ìkúra rẹ̀ sí i. Jésù kan dà wá Júdásì. Gbogbo àwọn Júdásì ọlọ́mọ àfihàn hàn.
Àmín.
Àdéhùn ńlá iná àfẹ́yìnà.
Ẹ̀gbọ́n náà tóbi o.
Sínú alẹ́
Ẹ bá mi gbọ́dọ̀ tóbi fún bàbá wa rẹ o.
Ibo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ ti kówó jẹ tó ti kó 30 million tẹ́ ń pariwo kiri jẹ tẹ́ ẹ̀ bá ti ibo ẹ̀yin náà ń blackmail mọ́mù Ògbómọ̀ṣọ́ bàbá.
Wo statement of account mi, màá mọ̀ ó pẹ̀lú mo sanwó fún gbà náà lọ.
Ah, gbogbo Ṣé lóòótọ́ mosque láyìn àbí ti kékeré?
UBA ni mo fi sanwó. Mosque méjèèjì, ṣèbí méjèèjì náà wọ́n sí, èmi mo ra gbogbo ẹ̀.
La ilaha illallah Muhammadu.
Ah, èmi mo ra individual account, mo sanwó sí 600 and something thousand mo ra gbà yẹn gan.
Ah.
So gbogbo nǹkan yẹn àwa ti rí ẹ bẹ̀rẹ̀ pé mo bá fẹ́ wò ó by and large, directly or indirectly, ẹ rí pé benefactor mi ni mo rí orí lára rẹ̀.
Allah.
Ṣùgbọ́n Islam rẹ̀ ṣe nǹkan tá a máa ń fọgbọ́n orí ṣe. Kìtàbù wa sunna ni tí o bá ti sínú Al-Qur'ani, tí o sínú so Àdìsá dàbí sallallahu alaihi wasallam ní ìgbà lọ́wọ́ ẹ̀rẹ́bọ̀dì nínú Islam.
Akbar.
So kí ló wá dé tí wàá jẹ́ pé àmọ́ wá tẹ̀lé rọ́ tí gbogbo wa mà pé rọ́ ni? Tá a dẹ̀ pé gbogbo ohun tó bá ti jẹ́ àbòsí kò lídìí síbi kankan ju bí ìparun lọ.
Wallahi.
Kí la fẹ́ máa wá tẹ̀lé fún bẹ́tà àwọn tó mọ̀ mo bọ́yá wọ́n ní ulterior motive kan, because to me, tèmi wò, mo rò so many things. Ah, kí má bínú pé mo ń gbọ́ àsìkò yìí o. Mo rò so many things. Nígbà tí bàbá, nígbà tí lè má mọ̀ dé Yunusa, tiles tó wà nínú mọ́ṣáláṣí yẹn, abẹ́ ń gbọ́?
Nínú mo gbọ́ yìí.
Tuntun ní àwa lálẹ́, tuntun ní àwa lálẹ́.
Allahu Akbar.
Mo wà nù àwọn tó mójútó ń gbà yẹn. Kódà mo kó páálí páálí ńgbà, nítorí mi máa ń ta páálí carton. Mo kó páálí nínú mọ́ṣáláṣí ńgbà yẹn, gbà wọ́n lẹ̀ tiles yẹn, tiles tuntun gbogbo ẹ̀. Tí ì bá ṣe pé bá ní àdánwò kan tí a fẹ́ ṣe nínú mọ́ṣáláṣí yẹn, kí ló tẹ́ ni wọ́n tó wọ́n jẹ́ ìjògbó tiles yẹn? Why?
Tọ́, mo kí gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kó lè dà, a kó gbìyànjú àti ti ara gàgọ̀kè. Mo kí gbogbo àwa tí a jẹ́ ọlọ́gbọ́n ayé, mo kí gbogbo àwa tí a jọ ńlá káì, mo kí gbogbo àwa tí Ọlọ́run ṣàánú tó ṣàlẹ́ṣà. Bẹ́ẹ̀ mo kí Kábíyèsí Ọba Ghandi, mo kí gbogbo ẹ̀yin ìjòyè tẹ dó tẹ̀mí tẹ̀mí, tọkàntọkàn, táratára. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin aráàlú náà tó já sí pé ẹ̀yin náà ẹ dúró tán kọ́ Imam Bilikisti tí ẹsẹ̀ yín ò sì gbò lórí pé ìfẹ́ tẹ ní sí kábíyèsí àti ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi dáadáa tí wọ́n lé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Kí n tó mọ ìyà káàkiri, mo kí baálẹ̀, àwọn ìdílé baálẹ̀ Mọ́sífà tí wọ́n dolóògbé. Kí n tó mọ ìyà káàkiri, mo kí baálẹ̀, àwọn ìdílé baálẹ̀ Mọ́sífà tí wọ́n dolóògbé tí wọ́n sílẹ̀ bóra. Ẹ̀kọ́ ara fẹ́ra kú, àníwúrẹ̀ mọ́ o. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ní kó tún dó sórí àpèrè yẹn náà, eléyìí tí yóò já sí pé wọ́n dàgbà, wọ́n dògbò, tí wọ́n tún kó iyì àti ẹ̀yẹ bá agbègbè ọ̀dọ́ yín, òun náà nìkan lọ́hùn ó mú jáde ńbẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé èmi tí yóò bá jáde ńbẹ̀ yóò sì ẹ̀dá ni, yóò tún dùn, yóò lókìkí, torí pé inú abẹ́ àṣẹ kábíyèsí Ọba Ghandi òun náà ní mí ó ti jáde. Èyí tí yóò sì ṣetán tí yóò ṣiṣẹ́ pẹ̀lú kábíyèsí hand to hand, tó já sí pé gbogbo dáadáa tí irú kábíyèsí Ọba Ghandi tí wọ́n ń ṣe yẹn, òun náà lè ẹni bẹ́ẹ̀ náà ò fẹ́ gbìyànjú láti fẹ́ máa ṣe. Mo mọ̀ pé mo nígbàgbọ́ pé irú ẹ̀ náà ní padà jáde ní ọ̀dọ̀ yín. Ó yẹ kí n ṣe live látànà, ṣùgbọ́n torí àwọn ìrìn àjò tí a rìn, travelling láti Ògbómọ̀ṣọ́ sí Ìbàdàn, Ìbàdàn sógbómọ̀ṣọ́ padà, gbẹ̀mọ́ra wọn ló jẹ́ kí ní ìjẹ́káráyè ṣe live yẹn látànà, torí pé a rí i pé ní àzàtànà a wá ṣe live conference ní orí ọ̀rọ̀ Cradle Carnival láti unveil àti ọ̀pọ̀lọpọ̀ oríṣi iṣẹ́ ribiribi táwọn committee tán ní fún wa. Gbogbo náà láti rí lórí live yẹn, lórí gbogbo àwọn pages, gbogbo àwọn media space tí wọ́n pè.
Naam, ọ̀rọ̀ tí question tí Kábísára béèrè, fídíò yẹn mo ti post ẹ̀ láti over like maybe 4 days àbí 5 days before kó tó dé kó padà wá ṣe fídíò wọn. Kó àwọn kan ló send ẹ̀ sí pé, ah, nǹkan ìmọ̀ lágbára ẹ̀rọ ìpín mi àti ẹ̀kọ́ alájọ ń ṣe give and take, torí àwa ń deal with fact ni. A kì í sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé bóyá láti máa hun ète àbí ohun kankan fún yàn. So bọ̀ Kàbísanra, mo rí pé ara rẹ̀ ò balẹ̀. Ó dẹ̀ normal kí ara yẹn má balẹ̀. Ó n tó dáa ni kára yẹn má balẹ̀. Mo rí pé ara Kàbísanra ò balẹ̀. Wọ́n lọ béèrè question pé ẹ sọ pé ìmáàmù kó 30 million jẹ, of which mo mọ̀ pẹ́nu ló gbé ọ. 13 million ní 1313. Ó ní allegation tí wọ́n fi ń kàn wọ́n pé owó èyí ó níbo ló wà. Àwọn kí wọ́n tó pé máa ṣàlàyé fún adára láàrọ̀ tá a máa understand, torí pé ariwo kọ́ ni music, bí ìṣe pé kẹ́ ẹ sọ kókó tó ń bẹ́ẹ̀ ń bi ọ̀rọ̀ gangan. Tẹ́ wá wo fídíò tí Kábísára wá lọ sí jáde, nígbà tó wá ṣe fídíò yẹn jáde tán, wọ́n á post ẹ̀ nínú àwọn fọ́nrán tó ti wà lọ́wọ́ mi tipẹ́tipẹ́, tó já sí pé nígbà tá a wà lójú ná, a máa ń sọ fáwọn èèyàn pé tó bá pè mí, màá rí record ohun ẹlẹ̀ ni o, torí pé gbogbo voice tí wọ́n wà lọ́dọ̀ mi pátá ọ̀gbàtà ni mo máa ń record sílẹ̀. Voice dẹ̀ ti wà lọ́wọ́ mi nísìnyí at least over a year ni, tó já sí pé ẹ lè ever dé láyé kí n gbìyànjú láti àjẹ sọ pé kí n gbé jáde, because kò tí ì tásìkò ẹ̀. That is how a professional broadcaster bó ti máa ṣe ni, because we hold the fact till the time tí ó bá bá wa wúlò. A kì í ṣe dàdàngọ́ ní ewé tó ti lè rí anything báyìí yóò sáré jù sọ́ra ẹ̀fẹ́ ni. Àwọn ò kì í ṣe bẹ́ẹ̀. So torí iṣẹ́ táwa ń ṣe ń tá a lọ train fún ni, ó yàtọ̀ sí ní tó já sí pé àrùnjú wá bẹ̀. Kí wọ́n fẹ́ jáde bẹ́ẹ̀ ni wípé mo wá release díẹ̀ nínú clips nínú tí bàbá wa tí ó ń dárúkọ yìí, torí pé mi lè dispute ẹ̀ tí wọ́n sọ. Èmi dẹ̀ máa ń sọ nǹkan kan kí gbogbo àwa tá a dẹ̀ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí lé toko, àwa ní diaspora ni, àwa nílé ni o, àwọn tó tójú wa tá a mọ̀ pé yes, ọ̀rọ̀ yìí sojú wa, tá a mọ̀ pé yes, ọ̀rọ̀ yìí wà very very important, tí a gbìyànjú tí wa náà tá a dẹ̀ mọ̀ alpha rẹ̀, gbogbo apáwátá, ẹ wá jẹ́ kí afabalẹ̀ gbọ́n tí mo fẹ́ sọ yìí. Ṣe rí ọ̀rọ̀ báyìí ṣojú mi ni o, mo mọ̀ ọ̀rọ̀ báyìí ni o. Ọ̀rọ̀ báyìí tó bá dẹ̀ ṣẹlẹ̀, kò sí tí mi lè bọ́ta láti lè pé kí n bọ́ta kí n lè sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, tá a bá ti mọ̀ pé capacity wa ò ní gbé, ẹ má kulẹ̀ jìyà sọ o. Ẹ gbọ́n mi dáadáa, torí pé kálẹ̀ pé a bá fẹ́ kí ọ̀rọ̀ yìí ó yanjú láti jọ́ ìní, kì í ṣe wípé a máa sọ̀rọ̀ ní kọ̀rọ̀, a máa expect pé bá pé kọ̀rọ̀ náà ni kò ti máa yanjú. Táwọn kọ̀rọ̀ yanjú, gbogbo tó ń kálukú bá mọ̀, á ní bẹ̀rù láti lè bọ́ ọ̀ta, no matter how n tó bá wù kí ó máa ṣẹlẹ̀. Mo ìdí ìfẹ́ sọ̀rọ̀ frankly ni ó ti yín, torí pé tá bá fẹ́ rí pé afẹ́kọ̀rọ̀ ìyanjú dóònà ẹ̀kọ́, ọ̀rọ̀ yìí ti wà ní court, ọ̀rọ̀ yìí ti wà ní court. Tá bá fẹ́ ran court lọ́wọ́, àwọn fact tá a bá ń kó jáde ó lè ran court náà lọ́wọ́ láti já sí pé ká place ẹ̀kẹ́ ilé ẹjọ́ náà. Gbogbo tá à ń sọ ní social media yìí, gbogbo ìpátá ni wọ́n monitor lọ́dọ̀ àwọn agbófinró, wọ́n monitor lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn tó jẹ́ àwọn agbẹjọ́rò, wọ́n monitor everything. So àwọn tó bá dẹ̀ jẹ́ fact ń bẹ̀, dandan ni kí wọ́n works lórí ẹ̀, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Kí mo yẹ fẹ́ jáde níbẹ̀ ni wípé tá a bá wò pé ọ̀rọ̀ báyìí ó ṣojú wa, ó ṣẹlẹ̀, tó dẹ̀ wà àṣùọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, bẹ́ẹ̀ ló ṣe rí, má jẹ́ káyẹ̀ ó jà, torí pé ẹ rí i pé bọ̀bọ̀ alápẹ́sápá yìí ó ti kó everybody láyà jẹ́ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù pé alágbára ni wọ́n tán sì ń bẹ̀rù ẹ̀. Kí ni wọ́n bẹ̀rù lára ẹ̀ kọjá wípé wọ́n fẹ́ kí wọ́n sọ ògúlùntún òkùlù àwọn látara bóyá àwọn àṣeélẹ̀ kan tí Yorùbá ń pè tá ń pè ní àbọ̀ wá bá. Tí èèyàn bá sì ti ń bẹ̀rù rẹ̀, á jẹ́ pé ààrùn ló lọ́wọ́, ààrùn ọba lọ́wọ́ nìyẹn. Kábíyèsí tó jẹ́ number one fún gbogbo Ògbómọ̀ṣọ́, olórí adé number the first tó wà lÓgbómọ̀ṣọ́, tó yá sí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ní kábíyèsí ti sọ láàfin wọn. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ọmọ tó yá sí pé bàbá wọn ò ní ipa kankan nínú ayé, kábọ̀ sọ pé l'Ógbómọ̀ṣọ́ nínú ayé, tí wọ́n ń fi ẹnu àbùkù kan kábíyèsí. Àìmọye kábíyèsí bí sọ̀sọ̀ wọn fi ń kára. Then àwa tá a bá jọmọ ìlú náà, tá a bá wọn expect pé irú tí wọ́n ń fojú kábíyèsí gbolè yẹn ṣetán láti fi gbà á, á jẹ́ pé àwa náà yìí ṣe ọmọ ìlú gidi nu. Torí pé òótọ́ ọ̀rọ̀ lè délẹ̀ kálá ní sọ gbogbo ń táyà ṣe kọ́ńtà làwọn èèyàn ń wò wá, wọ́n dẹ̀ ń watch. Ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, a post audio clip sí láti lè jẹ́ kí Kàbísára mọ díẹ̀ nínú àwọn ọ̀nà tí àwọn èèyàn ń gbà parí pé 30 million ń kọ́, torí pé ọ̀tọ̀ ní 30 million, ọ̀tọ̀ ní owó pan, torí pé owó páànù everybody ò gbọ́ nǹkan kan pa ẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò bá jẹ́ sí pé Kàbísára fúnra ẹ̀ bá mọ in tí ń lọ níbi ọ̀rọ̀ owó páànù yìí, kí ló dé Kàbísára ò sọ lórí live ẹ̀ látijọ́ yìí? Kí ló dé Kàbísára tí ò sọ ọ̀rọ̀ yìí lórí live ẹ̀ látijọ́ yìí pé àmọ̀ta páànù o, individual account ládẹ̀ sanwó ẹ̀ sí? Kí ló tí wọ́n sọ? Ǹjẹ́ ẹ gbọ́ lórí péjì Àmọ̀tẹ́kùn rí? Ǹjẹ́ ẹ gbọ́ lórí péjì Ojúlówó Ẹranko Ọmọ Ìwó? Ǹjẹ́ ẹ gbọ́ rí mbẹ̀? Torí pé gbogbo ohun tó bá ti lè jọ mọ́ ọ̀rọ̀ nǹkan tí ó jẹ́ nǹkan tiwọn, tó bá jẹ́ nǹkan ọ̀rọ̀ tiwọn, so owó tó bá lè jẹ́ nǹkan ọ̀rọ̀ tiwọn, tó bá ti rí pé nǹkan tí nǹkan àṣírí ni, everybody wọn, wọ́n máa ń dọwọ́ bò ni. Ní tó sì máa ń bí wàhálà fún wọn nú ayé wọn, tí máa ń bí wàhálà fún wọn nú ayé wọn ni pé wọ́n yìí fẹ́ kẹ́ ẹ sọ ibi tí wọ́n bá ti ṣe nǹkan láì dá síta, torí wọ́n rò pé tẹ́ wá fi lè sọ tí wọ́n bá ṣe láì dá síta, àwọn èèyàn máa fojú àbùkù wo àwọn. Analysis Kàbísára, mo fẹ́ tú palẹ̀ fún kálukú kó lè bá yẹra wa, torí pé ọ̀tọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tọ̀ ní gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀. Àwọn èèyàn ti mi ìkú sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo post ọ̀rọ̀ ni. Kàbísára ti lè, ó ti ṣe wìrìwìrì, ó ti bọ́ta, wọ́n ti rán bọ́ta, torí pé mo mọ̀ pé kò gba ẹnu àwọn kan tó jẹ́ bloggers l'Ógbómọ̀ṣọ́ yìí láìpẹ́ kan jáde, wọ́n bá repost ni, wọ́n bá repost ni, because wọ́n ti wọ̀ pé ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòròtòrò. Ṣáàṣì rẹ̀ pé bọ̀ bọ́ alágbàságbà yìí náà dẹ̀ mí mẹ́ṣẹ̀ onínú ẹni bloggers tó mọ̀ tó mọ̀ ń bú yẹn jù lórí ọ̀rọ̀ òun tó mọ̀ nìkan, ẹnìkan tó mọ̀ nígbà yẹn lọ́hùn. Fídíò yẹn ṣàpé wáyé lọ́wọ́ àwọn èèyàn release ẹ̀ bọ́ta ni. Ó sọ fún rẹ̀ ní orí Kàbísára nìkan ló mọ̀. Ó rubbish Àmọ̀tẹ́kùn Oòduà. Ṣe rí ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀? Ṣe rí àwọn ọ̀rọ̀ tó ń bọ̀ lórí ẹ̀ ni wípé ẹ jẹ́ kí wọ́n mú orí yín, kí wọ́n sórí ara yín, kán sórí ara papọ̀ tán, kán bàyà ara yín jẹ́, kán wọ̀ pọ̀ ọmọ ńlá náà sí wọn. Ẹnìkan tí ó tó lè sọ pé òun náà ka ìsókè tó sọ pé òun mọ̀, tó pé òun gangan lòun mọ̀, òun ni Kàbísára. Ṣàpẹ́ ọ̀rọ̀ yẹn ti rampant, kò sẹ́ni tí ò mọ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ kà release fídíò ni, ẹ release ẹ o. Àwọn yẹn ó ti wà lọ. Ẹni tó dẹ̀ ṣokùnfà ìbéèrè yẹn, ẹni tó yẹ pé ó lórí pa l'Ógbómọ̀ṣọ́ yìí ni. So òun ló fàtẹ́yà sí pé àwọn bloggers Ògbómọ̀ṣọ́ náà tán rí wípé ah, ibi tọ́rọ̀ yìí mọ̀ ń lọ yìí yóò mọ̀ lọ já sí wàhálà fáwọn. Àwọn náà wọ́n á fọpọlọ sí i. Wọ́n á wò pé n táwọn bá máa gbé tó wọ́n máa lágbára, ẹja máa fún ọ̀bọ, ìjà máa fún information, ìwọ mọ̀ rúbọ̀ tá ń tiẹ̀. Kí mo fẹ́ fàjà ń bẹ ni pé ó wá make analysis, ó kọ́kọ́ fi ẹ̀sùn kan Alhaji Kosim. Alhaji Kosim, kó tó pé àwọn bọ̀rọ̀ lọ, Alhaji Kosim nana, ẹ jọ̀ọ́, mo kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ yín pé ẹ má bínú wípé mo gbé fídíò yìí jáde dóò èmi àti ń jọ discuss ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ lè pọ̀ tẹ́ ẹ lè máa gbé sí ọpọlọ, ẹ lè máa rántí, ṣùgbọ́n mo gbé jáde lójijì. Ó yẹ kí n padà sọ mi ńgbà mo tún padà fẹ́ yá officially pé mo fẹ́ gbé kíní jáde o, bọ̀ mi sọ fún yín. Gbogbo ohun tó bá wù kí ó ti lọ kọ́ sí lára, ẹ má bínú lórí ẹ̀.
Ṣùgbọ́n lórí kó lè dá ni o, tó bá jẹ́ sí pé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí bá jẹ́ ní tó ka yín láyà, tó pa yín, tó pé ó ń kó bànújẹ́ ọkàn bá yín, gbogbo ohun táwa náà bá lè ṣe, táwa jẹ́ media spaces, tá a bá lè ṣe láti jájá sí pé gbogbo nǹkan yìí ó jẹ́ kí àlàáfíà ọba lù, lẹ gbọ́dọ̀ kọ́ àwa náà lọ́wọ́ láti lọ ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ti lọ ń kó wìrìwìrì bá wa, kìíní kan tẹ́ bá fẹ́ wọn bá fẹ́ tẹ́ ń tẹ́ ń parí lórí àánú, ó wò pé ṣé ọ̀tá lọ síwájú lẹ́yìn náà ni, sẹ́yìn náà ò fẹ́ kí l'Ògbómọ̀ṣọ́ nísinmi ni? Ṣùgbọ́n àmọ̀ pé ẹ̀yin ò kì í ṣèyàn bẹ́ẹ̀, torí pé dáadáa ti yín kì í ṣe àwa aláròyìn ẹ̀, àwọn tó mọ̀ yín nìkan ni wọ́n lè ròyìn dáadáa tọ́lọ́run ti kádàrá pé ẹ̀yin ṣe. Ọlọ́run ò sì ní pa dáadáa yín jẹ́. Gbogbo tọ́lọ́run ti ní kẹ́ ẹ dà láyé, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ́ padà mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí àná yín ó tún máa dáa ju onídàákẹ́ abẹ́rẹ́ lánàá akọ́lé ara mọ́tò, ṣùgbọ́n lónìí nǹkan kò sí nǹkan kan mọ́. Ọlọ́run jẹ́ kí irú ò ṣẹlẹ̀ sí yín lórí kó lè dání. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, bóyá òun lọ́lọ́run ó padà fi tú àṣírí Kàbísára àtàwọn tí wọ́n ránṣẹ́ láti jẹ́ kí gbogbo ayé mọ irú èèyàn tí wọ́n ń ṣe, láti jẹ́ kí gbogbo ayé lè mọ irú èèyàn tí wọ́n ń ṣe àti gbogbo àwọn nǹkan tí wọ́n ti lọ́kalẹ̀ pamọ́pamọ́, torí pé nǹkan yìí yóò fún aláǹfààní àti lè reach out pẹ̀lú gbogbo àwọn orúkọ tó dá, tá a sì gbé kámẹ́rà sí ojú, kí èsì pé ọ̀rọ̀ orí fóònù pa máa pọ̀ lórí fóònù ìtọ́rọ̀ ìbá sì jẹ́ mọ́ ká máa pè lórí fóònù wọn, á pè wọ́n síbi ọ̀rọ̀ yìí. Ẹni bá sì ti ń lọ àìdì fúnra wa, á gbèsè ìgbẹ́jọ́ pé a gbìyànjú láti pe lágbájá o, ṣùgbọ́n wọn fún wa ní àǹfààní. That is iṣẹ́ media nìyẹn. Inú àwọn tó yẹ pé a máa reach out pẹ̀lú ẹ̀, ó ní bàbá Parako yìí, bàbá Parako yáàdì ni. Ọlọ́run kò ní sú yín, kò ní rẹ́yìn. Gbogbo ọ̀rẹ́ látòkè délẹ̀, ẹ̀rì pé orí làwọn yẹn gbélé, tó túbọ̀ sí wípé mo sọ pé ẹ̀rù ò bá yé, àyà ò sì pa yín láti lè sọ ní tó bá jẹ́ òdodo. Òdodo náà lẹ́ ń sọ. So tó ìbá tó yanjú o náà látò bá yín dúpẹ́ pé alhamdulillahi, gbogbo ẹrù tẹ́ẹ̀lì lórí pàkàrọ̀ lórí, Ọlọ́run ti yanjú ẹ̀ o, ń ti dáadáa. Inú àwọn tá a pè sọ̀rọ̀ yìí, ó ní àwọn bàbá wa ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, torí pé nínú fídíò tí Kábíyèsí ṣe, ó dárúkọ wọn. Àwọn tí wọ́n jẹ́ aṣojú bàbá wa Senator Fatai Buhari, torí ó lè fún wa ní long process láti lọ́dọ̀ wọn, á gbèjì láti lọ́dọ̀ wọn. Bàbá Jimoh Kọ́lá, ọ̀rọ̀ kàn yín o, àádọ́dọ̀ yín náà o, torí pé orúkọ yín wà nù tí Kàbísára dá. Ó fẹ́ fi yín trend ní o, ó fẹ́ fi yín gbójú bí ní o, torí pé ó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ jẹ́ yẹn àbá wa yìí, àfa wa yìí, inú tẹ́yìn ò kì í like ní pé kíyìn ò dárúkọ yín. Tẹ́ bá ti dárúkọ yín, ẹ fẹ́ wò pé ẹ wò, ẹ fẹ́ jẹ́ ká gbogbo ẹ̀kọ́ máa dárúwó. Ṣùgbọ́n lásìkò tá a wà yín nísìnyí, ẹ gbọ́dọ̀ wo ohun tó bá yẹ kẹ́ ẹ sọ, ẹ sọ. Ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé, ẹ gbé, torí pé àwọn ò reach out pẹ̀lú yín either one on one or through call. Á rí i pé a reach out pẹ̀lú ẹ, wàá sọ ní tí ó bá ṣẹlẹ̀ nípa àwọn nǹkan yìí, torí pé a fẹ́ kí àṣírí nǹkan yìí ó tú. Kàbísà wá sọ̀ lọ sọ̀ ọ̀bọ̀, ó wá ní pé nítorí owó táìsì òun ló bí ntí ìmáàmù padà lọ fi ópù àkáǹtì míì. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ayé ti mọ̀ wípé ìmáàmù ní àkáǹtì míì. Àkáǹtì míì tí wọ́n á níyẹn, ẹ̀sùn tí wọ́n fi ń kàn wọ́n lórí àkáǹtì míì lórí 13 million kan tó wọlé síbẹ̀ náà ni bó o lówó ń ṣe jẹ́, bó o ni wọ́n ti ná. Ìdáhùn ta ẹni pé nísìn ọ̀rọ̀ ń lójútùú, tó gbé Kàbísára fúnra ẹ̀ náà padà ń jẹ́wọ́, torí mọ̀ pé ẹni tá a bá yìnbọn sí gbòòrò, a fẹ́ kí àwọn ẹranko ńláńlá, àwọn ẹranko búburú, a fẹ́ kán jáde ni. So a ti ń yìnbọn sí gbòòrò nísìn, a ti ń gbóhùn àwọn ẹranko inú igbó pé ẹ àwàmí àwàmí, ó kẹ́kọ̀ọ́ mọ́ sájú gìlàgìlàgìlà. Ààrẹ rúrú tí Kàbísára bọ́ta tó wá ṣe ṣé olóògbọ́n ni a kọ ọ̀gá rẹ̀ gan sọ fún ọ pé òun ò ràn tó bẹ́ẹ̀, torí pé àtọ̀ ọ̀bọ̀ wá gbọ́. Èmi nǹkan kọ́ láwọn àjọṣe iṣẹ́ yìí. Mo gbogbo àwọn tí wọ́n sọ̀tàn wà lọ́ndà kábíyèsí lájọ pawọ́pọ̀, lájọ rí pé àjọ ń ṣe iṣẹ́ yìí, tí á dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yà mọ̀ yanjú ẹ̀ one by one. Àkọ́kọ́, tá a bá sọ wípé ẹ jẹ́ n kọ́kọ́ gbé láti ibi tí Kàbísára ti parí ọ̀rọ̀, tá a bá kọ́ gbé pé torí wípé bàbá Aláyè Kọ́sìm tẹ́ ẹ dárúkọ yìí, bàbá wa Jimoh Kọ́lá àti bàbá Pàkó yìí, pé wọ́n lọ ra tiles, wọ́n wá sọ pé iye báyìí làwọn fi ṣe tiles lọ́dọ̀ tiẹ̀.
Wípé iye báyìí dẹ̀ ní senator fún àwọn, pé change yòókù, gẹ́gẹ́ bó o ti sọ o, tẹ́mi ń gbà pé bẹ́ẹ̀ kọ́ lórí, wípé àwọn lọ lo change yòókù láàrin ara àwọn. Ìyẹn wá túmọ̀ sí wípé ṣáwọn yẹn gangan ni special committees for Islamic Affairs l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n tó yẹ sí pé àwọn ni wọ́n ń gbèjú láti ṣàlàyé, láti lè sọ̀rọ̀ nípa anything tó bá jọmọ́ Islamic affairs l'Ógbómọ̀ṣọ́. Àwọn náà wà lọ́nà account l'Ógbómọ̀ṣọ́. Àwọn ni treasurer, àwọn ni secretary, àwọn everything. Gbogbo àwọn àbá àbá tí ẹ fi sojú tẹ́ pé wọ́n já sojú yẹn, àwọn ò mọ̀ sí account tẹ lọ sí lẹ́yìn. Ṣáwọn mọ̀ sí? Ṣó sì yẹ kí wọ́n lọ ṣ'account lẹ́yìn? Ṣé torí pé wọ́n sọ pé àwọn kan wá ṣe tí ò dáa, gẹ́gẹ́ bó o ti sọ nínú tèmi ò sì ti gbà pé bẹ́ẹ̀ lórí, ṣé pé tó pé àwọn ṣe tí ò dáa ló wá fún wọn ní audacity láti wá wò pé mo lè dá nǹkan yìí ṣe lẹ́yìn àwọn tí wọ́n sọ yìí? Ẹ jẹ́ àjọmọ́ ìbẹ̀rẹ̀ alẹ́ rẹ̀ answer yẹn. Ẹ̀kejì táàtún discuss láàárọ̀ yìí, ó ní Alhaji Kazeem, ó ní pé orin ìmáàmù ṣe wọ́n. Kí lóore tí ìmáàmù ṣe wọ́n? Jọ sọ orin tí ìmáàmù ṣe wọ́n. Tí wọ́n bá ṣí páànù mọ́sálásí tí wọ́n bá fẹ́ tà á, ìtò sọ fún wa ni pé wọ́n kà lọ pick èèyàn from outside, tí ẹni tí ó dẹ̀ wà under that profession, tí èsì pé yóò gbà lọ́fẹ̀ẹ́, tó wà ní mọ́sálásí, kí ó mọ́ jàǹfààní ẹ̀, ká lọ pe ará àta wá pé máa bọ̀ ará àta láti Abẹ́òkúta o, ìlú àwọn Kàbísára, wá ra páànù mọ́sáàsì Ògbómọ̀ṣọ́. Àbí oore wo ni wọ́n ṣe? Torí pé wọ́n ta páànù ní 650, ẹni ẹ̀ ta 1.5 million, ó yẹ kó lọ tà níye tó rà padà ní. Ń gbè pé wọ́n bẹ lọ́hùn kó o ṣòwò kó o mọ́ jèrè, because àwọn ọ̀rọ̀ tó ń sọ, tó bá gbé yẹ̀wò, ó kọ́ pé kọ̀ọ̀kọ́ bá làákà ìmúná. Èyí ra páànù 650, ṣé 650,000 ó jẹ́ ọmọdé owó lásìkò tá a wà yìí? Tó o bá rí irú ẹ̀ tẹ́nìkan bá sẹ́lẹ̀ sínú account ẹ pé kàbí sọ́dọ̀ wa fi àfitọ́ ọlọ́rẹ o, ò ní mọ̀ bó ṣe máa parọ́ tó ṣe máa jí gbogbo owó tán fún ọ. Àwọn tó ń bọ́ ta tó ń kíṣẹ́ ń fọ́ 1 million ni, sọ fún 500,000 ni tó fún wa tó ń bọ́ sí sẹ́mi àdúpẹ́ àyájá kìíní kan ara wa yín o. Ìmí ìwà tó yẹ pé wọ́n lè mọ̀ 400,000 lọ, òun á dúpẹ́. 650,000 lásìkò tá a wà yìí, sójọ́mọdé owó ni. Àmọ́ n tá à ń try láti sọ ń bẹ̀ ni wípé why tó jẹ́ sí pé individual account gangan ni wọ́n fi ilẹ̀ pé lọ sanwó sí. Ó wá nígbà tán sanwó yẹn tán, wá lọ kó bá àwọn ààrẹ mùsùlùmí. Ọ̀rọ̀ yá bí ààrẹ mùsùlùmí léèrè, ṣé wọ́n wá kówó yẹn báyìí pé owó rẹ̀ táwọn lọ ta o? Wá ìtàn ọ̀lọ́ account wọn sí? Kí ló sọ account mọ́sáàsì tí wọ́n open? Ṣ'account mọ́sálásí ń só ní fault ni? Ṣ'account mọ́sálásí ń só ń dóró ní? Collective account ṣáà ní, kì í ṣe account ẹnìkan. Account pé secretary ó láti finance sign, treasurer ó láti finance sign, bóyá ìmáàmù nàbí àwọn tó jẹ́ Islamic affairs wọ́n láti finance sign. Kí ló ṣe account yẹn? Ṣó ń joro ní? Ṣáwọn bàbá olówó tí wọ́n wà ní Islamic affairs yẹn ni wọ́n ń jí owó gbà ní? Ta ló ń jówó gbà tó wá jáde sí pé ńgbà tí ẹ wá fẹ́ sanwó tẹ́ fẹ́ fún alákàntì, inú ìwúlò account lẹ fún wọn? Níta fẹ́ káwọn èèyàn mú jáde mẹ́ni ariwo tó ń pa yìí nísìn ẹ, wọ́n ra mọ́ gbà ní iye báyìí, wọ́n ta iye báyìí, kò sí tó kà wá pẹ̀lú yẹn. Ṣùgbọ́n ṣé wọ́n ń jí owó yẹn gbà? Níta àfẹ́ kó kí ó yí ọ nìyẹn. Ṣé wọ́n ń jí owó yẹn gbà ni? Ó dùn mí torí 1% ló kù lórí fóònù kàtà èèwò náà ni. A gbìyànjú láti wá continue, torí pé ọ̀rọ̀ yìí, continuation wa dẹ̀rẹ̀ yóò fà á pé kí á gbìyànjú láti set kámẹ́rà sáwọn èèyàn míì lójú lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, because tí ẹ bá fẹ́ sọ̀rọ̀, yóò kọ́kọ́ ronú ọ̀rẹ́ dáadáa. Wọ́n ní wọ́n sanwó sínú account alákàntì èèyàn. Òwò wa ń bá wa sọ̀rọ̀ nísìnyí pé ẹ wọ́n ra páànù 650, wọ́n ta 1.5 million. Oore ni wọ́n ṣe fún wọ́n á fi bí sùn máàmù. Kí ni oore nínú tẹ́ ẹ̀ sọ? Ṣé ń ta fẹ́ mú jáde ń bẹ̀ nìyẹn? Kò bá ta 2 million, ìbò ti fowó rajà lọ́dọ̀ tí kẹ́yìn tó tajà fún ẹ, kò ní náà tẹ́ ti sọ ẹ̀kẹ́ tó ní pé ẹ tajà fún gan, kò ní ní àwọn tẹ́ ti sọ fún pé èlò náà ń ta páànù. Tó bá fẹ́ ta páànù báyìí, èlò ni wọ́n rà á. Bẹ́ẹ̀ lọ́gbẹ́ fẹ́ rà tá bẹ́ẹ̀ lọ́gbẹ́ wọ́n sọ èlò ló fẹ́ rà lọ́wọ́ yín. Ṣé gbé fún lọ́fẹ̀ẹ́ ni? Tó gbé lọ́fẹ̀ẹ́ is ìdánilọ́ side.
Ọlọ́run wọ́n ní kódà pálí tí ẹ fi dé pálí táìsì èyí mo kó mo ta ẹ̀hẹ́n. Ṣẹ́fẹ́ fi dádọ̀ tílẹ̀ ni kí á ní tí ni kí n ta pẹ̀lú gbogbo ó kó pálí kinní kan tó wá ní ajé pálí ni nǹkan bá ṣe fún ọ lórí ọ̀rọ̀ yẹn, tó bá fojú ẹ̀ gbalẹ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ yẹn, kò tí ì burú mẹ́, kò tí ì burú mẹ́, because òun kúrò lè mọ́ wọn ni. Torí pé ńgbà náà lọ àwọn máàmù rẹ̀ la ojú ìyàkalẹ̀ lágbárí wọn, wọn ní kó mọ́ ko ìwọ ilé oṣù wọn sọ pé wọ́n ṣe lè kó àpọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn kó bọ́lá kan ibi nǹkan kan ni wọ́n ń dùn mọ́ra wọn tọ́jọ́ fi lọ́ ń kó nǹkan. Kàbí sára gbogbo àwọn nǹkan tí o sọ yìí gbáwátá lápára treat bí a ti ń bá charge fóònù mi tán, a wà bá ṣe fẹ́ recharge pẹ̀lú àwọn àbá tó dárúkọ yìí, nọ́mbà wọn wà lọ́wọ́ mi. Àwọn tábà lọ bá padà lÓgbómọ̀ṣọ́, táwa gbé kámẹ́rà sọ lójú, tá a tún tí ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yìí gangan, tẹ́ẹ̀dẹ̀ wá ṣàlàyé tiyín náà bọ́rọ̀ 30 million ṣe jẹ́ fún wa, á padà jọ mọ́ narrate ẹ̀. Adéyẹmí olórí ọkọ mi o, ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi lọ́rọ̀ yìí o.
Allahu alayhi wa sallam.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ àlùjánnà.
Naam.
Ọmọ àlùjánnà.
Naam.
Ẹni tí wèé yìí bá wù ọ̀dà wọ́.
Ẹni ọba wù ọ̀nà wọ́n o.
Kí bàbá wa kábíyèsí.
Kábíyèsí o.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Alhamdulillah.
Bàbá tí wọ́n sọ fún wa wípé tí àwọn bá dé Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ò fi òtítọ́ bá wa lò pọ̀ ni.
Alhamdulillah.
Wọ́n ìdúró lórí òdodo náà. Ọlọ́run ọba yóò wá ní lọ́rẹ̀ ní Olúwa ọba lórí òdodo náà ẹ̀ ní kábàámọ̀ lórí rẹ̀.
Àmín.
Gbogbo àwọn alábòsí Ọlọ́run dojú tì wọ́n.
Àmín.
Gbogbo àwọn alábòsí Ọlọ́run dojú tì wọ́n.
Àmín.
Àwọn òṣìṣẹ́ ilẹ̀ kì í bí.
Ilé ńlá là ń sí. Adamallahu hayatakum. Ilé ńlá là ń sí.
Àṣì ètò tọ́ílẹ̀tì ń bí.
Àti tọ́lẹ́tì ń bí.
Shopping complex. Irú èyí náà pọ̀ lọ́dọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín. Tọ́lẹ́tì bò.
Bàbá wa onítìrẹ.
Tọ́lẹ́tì.
Bàbá yín dúpẹ́ náà lọ. Kékeré nù ọ̀sẹ̀ ọ̀hún fún ọ̀sọ̀rọ̀ yìí o. Tẹ́ ẹ bá Fèmí náà lẹ̀ ló sì lójú báyìí lọ.
Insha Allah. Tó ṣéwù.
Pẹ̀lú ògo Ọlọ́run àwa yìí.
Insha Allah ó ti fi Insha Allah.
Alẹ́kẹ̀ẹ́ náà wálẹ̀. Ìyá lọ́jà gbogbogbò. Ó mà yẹ yín lónìí o.
Ọyẹ yín o.
Kò ní yẹ yín lẹ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń bá atukọ̀ fún ẹ̀ṣọ́ yìí ọlọ́wọ́ pẹ̀lú yín.
Àmín.
Yóò dúró tì yín.
Àmín.
Àdúgbò lọ́dọ̀ yín gidi gan.
Àdúgbò o.
Ẹ̀kú àdó tì wá.
Àdúgbò o.
Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo wa ẹ̀yẹ ìmáàmù.
Ìmáàmù.
Ìmáàmù ààfin. Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Sheikh Habibullah. Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ààfin náà ní Ògbómọ̀ṣọ́.
Sí ìmáàmù ààfin kan, ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Sheikh Habibullah.
Alákòóso lọ́nà kẹ́kẹ́ nínú àwọn ilé ìjẹ́lẹ̀ àárín ìlẹ́yìn.
Ẹjọ́ bá ní
Ọlọ́mọ ogun bọ̀ ọlọ́mọ ogun wẹ̀yẹ. Ọmọ ọlọ́mọ ogun bọ̀
bọ́ọ̀ lọ́wọ́ ogun wẹ̀yẹ̀ wò.
Àdúgbò lọ́dọ̀
Alhamdulillah. Allahu alayhi wa sallam.
Gbogbo àwọn alábòsí náà bàbá ìfúra rẹ̀ sí i. Jésù kan náà wà Júdásì. Gbogbo àwọn Júdásì ọlọ́mọ àfihàn hàn.
Àmín.
Àdéhùn ìlà ìlà àfihàn.
Ẹ̀gbọ́n náà tóbi o.
Sínú alẹ́
Ẹ bá mi gbọ́dọ̀ tóbi fún bàbá wa rẹ o.
Wa káàkiri àgbáyé, àwa ìkànnì Ògbómọ̀ṣọ́ Focus TV la tún kí gbogbo àwa ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ yí pé a kú ọdún, a kú ìyèdún. A dúpẹ́ pé ẹ̀mí wa tó ṣe tọdún tó lọ iná ló tún rí ọdún yìí. Tí ẹ bá ń wò wá báyìí, àwọn ìyá wa tí ẹ ń wò níwájú mi yìí, àwọn ìyá wa yìí, àwọn ni wọ́n ń gbé aṣọ carnival tọdún yìí lọ́wọ́. Àǹkárá tẹ̀ ń wò lọ́wọ́ wọn yìí, òun lójú àǹkárá tí a mú fún Ògbómọ̀ṣọ́ Cradles Carnival.
2025 tá à ń pè ní Ògbómọ̀ṣọ́ Cradles Carnival 2.0, léyìí tí a tún ṣe lọ́dún yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún tó lọ, bí eré bí àwàdà, yóò ṣe ṣe kò ṣeé ṣe, a padà ṣe ó lárinrin, gbogbo ayé gbọ́, kódà wọ́n tún mọ̀ káàkiri ibi tí èsè continent Africa pé wọ́n ṣe carnival kan nílùú Ògbómọ̀ṣọ́. Òun náà lẹ wá ń wò lọ́wọ́ àwọn ìyá wa yìí. Ẹ̀yin ìyá wa, ẹ bá wa na ojú ẹ̀ kí àwọn ará ilé rí bó ṣe rí. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àǹkárá tọdún yìí ó tún yàtọ̀ sí tọdún tó lọ tá a lò. Ìyá wa, báwo ni ètò òfì tẹ́ mú lọ́wọ́ yìí?
So òfì yìí, lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n mú òfì tó sì ti lórúkọ pẹ̀lú kánífọ̀ ọdún yìí. Àwọn tí èsè lẹ́gbẹ́lẹ́gbẹ́ náà, kò sẹ́ni tí ò lè rà. À ń ta òfì, à ń ta pèlé àti gèlè, àdé ń ta fìlà. Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run ó sì bù sápò yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣe tọdún tọ́lọ́lẹ̀ tó ṣe tọdún ìlágbára Ọlọ́run, ànífẹ́ nìkan kan ṣàwátì o. Ẹ mọ̀ bọ̀ wá, ó ti wà ńlẹ̀, òfin ti wà ńlẹ̀, mọ̀ bọ̀ kí wọ́n bá wa rà. Ẹ ṣe onílé àtàlejò, gbogbo yẹn mọ̀ bọ̀ wá. Kánífọ̀ ọdún yìí, Ògbómọ̀ṣọ́ gbè wá o, àní sàṣetì o, ìdààmú kéré ó tóbi, àní rí kankan bẹ̀ o. Wọn ò ní gbókun ẹnìkọ̀ọ̀kan ránṣẹ́ sílé lágbára Ọlọ́run. Ẹ ṣe, à ń retí yín o. Òfin wá pọ̀ o, kì í sọ̀wọ́ rẹ̀ ní o, ó pọ̀ nínú ilé gan, òfin pọ̀. So níta ibi tẹ́ ẹ̀ tí mowó kò ní tán bẹ́ẹ̀. Àbùsí tòdù, àbùsí tolókun, ẹ mọ̀ tọ́ bá pọ̀, ẹ mọ̀ mowó yín lágbára Ọlọ́run. Ẹ ṣe, àdúpẹ́ o.
Ìyá wa, àǹkárá.
Bẹ́ẹ̀ ni, a tún dé o. Àwa náà ni wọn ò ní fẹ́ lomi ìṣe wa. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, tẹ́ bá wa ra àǹkárá yìí lọ́dún tó lọ, ẹ tún jáde. Ọmọ Ògbómọ̀ṣọ́ àtàtà, ẹ jáde, ẹ tú yáyà, ẹ tú yáyà, ẹ wá bá wa gbé ọba wa lárugẹ pẹ̀lú Cradle Carnival yìí. Àǹkárá yìí ni o. Tẹ́ ẹ bá wọ̀ ọ́, kódà wọ́n tún mọ̀ bí yín pé ìlú wo lẹ ti wá. Ẹ mọ̀ sọ fún wọn pé Ògbómọ̀ṣọ́ ni. Ààfin ọba Ṣọ̀ún ìlà tí ń polówó yìí, ààfin Ṣọ̀ún Orúmọgẹ́gẹ́ kẹta, Ọládùn ní Ọláoyè, àwọn ni o. Ẹ mọ̀ bọ̀, ẹ bá wa sọ fún nílé, ẹ bá wa sọ fàlejò. Ilẹ̀ Haúsá ni, Ghana ni, ìlú òyìnbó ni, ẹ mọ̀ bọ̀. Àǹkárá yìí ni ẹ wá kó yẹ́yẹ́yẹ́yẹ́, ó pọ̀ jù. Ẹ mọ̀ bá ń retí yín. Ọlọ́run pọ̀nà mọ̀ fún yín, ẹ̀ ní sírìn o. Gbogbo ẹni tí ó wà láyọ̀ tẹ́ bá wa náà lẹ́ padà sọ́hùn o. Nǹkan kò ní ṣe yín. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, ó bàjẹ́ tì.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyá wa yìí tí wọ́n ń jẹ́ kó yé wa pé lọ́dún tó lọ, gbẹ́gbẹ́ báwọn èèyàn ṣe fìfẹ́ hàn láti ra aṣọ yìí ní lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, tí aṣọ yìí ńgbà tó tó stage kan, aṣọ ò káwọn èèyàn mọ́. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ló jẹ́ kí polówó rẹ̀ tètè jáde pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ tètè kẹ́ ẹ tètè máa rà á lẹ̀ nísìn. Bí ọdún náà bó ṣe kù bí oṣù kan àbí 2 tí a fi bẹ̀rẹ̀ Cradle ọ̀hún, wípé àǹkárá ti wà bìbà, àbí bẹ́ẹ̀ kọ́? Òfin náà táwọn èèyàn fẹ́, oríṣiríṣi ojú tẹ́ ẹ bá fẹ́, lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ, òun náà lẹ́ ń wò lọ́wọ́ wọn yìí nípele, òun náà lẹ́ ti rí i. Fúdi eléyìí, gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ibikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, á mọ̀ retí yín o. Ẹ ṣé púpọ̀. Ògbómọ̀ṣọ́ gbè wá o.
Ògbómọ̀ṣọ́ di tuntun, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, Ògbómọ̀ṣọ́ ti di tuntun.